Ìyàwó alápatà tó bímọ mẹ́rin lẹ́ẹ̀kan náà pariwo, "Ẹ jọ̀wọ́, ẹ ṣàánú mi, kò sówó tí mo lè fi táwọn ọmọ yìí." Lẹ́yìn tí ìyàwó ẹ̀ bí ọmọ mẹ́rin papọ̀ lẹ́ẹ̀kan, ọkùnrin alápatà kan, Dáúdà Ọlámilẹ́kan, ti bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ ìjọba àtàwọn ẹlẹ́yinjú àánú láti lè tọ́jú àwọn ọmọ náà. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù keje ọdún yìí níyàwó ọ̀gbẹ́ni Dáúdà, abilékọ Rukayat Ọlámilẹ́kan, bímọ mẹ́rin, ọkùnrin méjì àti obìnrin méjì, sílé ìwòsàn aládàáni kan tí wọ́n ń pè ní Baki Primary Health Care nílùú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, bàbá ìbẹ̀rin tí òun pẹ̀lú ìyàwó ẹ̀ ń gbé inú yàrá kan nínú ilé tí wọ́n rẹ́ǹtì nílùú Ìjẹ̀rù ní Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti kọ́kọ́ bí àwọn ọmọ méjì ṣáájú. Bí àyẹ̀wò ṣe fi hàn pé oyún ìbẹ̀rin ló wà nínú àwọn ọmọ náà ni wọ́n ti ń gbégbèsè àtiṣẹ́, ṣùgbọ́n tí àwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n gbé iṣẹ́ ọ̀hún fún gbà wọ́n nímọ̀ràn láti bí àwọn ọmọ náà sáyé ni. Gẹ́gẹ́ bí bàbá ìbẹ̀rin ṣe fìdí ẹ̀ múlẹ̀, ẹni 30 ọdún péré ni mí, ìyàwó mi jẹ́ ẹni ọdún 27, 27, èmi jẹ́ alápatà ẹran nígbà tíyàwó mi ń ta ọjà pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́. Nítorí pé a ò lágbára láti tọ́jú ọmọ mẹ́rin wọ̀nyí papọ̀ lẹ́ẹ̀kan náà la ṣe pinnu láti ṣẹ́ oyún yẹn, ṣùgbọ́n àwọn dókítà gbà wá nímọ̀ràn pé ká má ṣe ṣẹ́ ẹ. Àwọn náà ni wọ́n ràn wá lọ́wọ́ títí tíyàwó mi fi bí àwọn ọmọ yìí. Mo fi àsìkò yìí rọ ìjọba wa pẹ̀lú gbogbo èèyàn tí Ọlọ́run bá bùkún láti ṣàánú wa, nítorí kò sówó tá a lè fi tọ́jú àwọn ọmọ wọ̀nyí. Ilé ìwòsàn LAUTECH tó wà nílùú Ògbómọ̀ṣọ́ làwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ṣì wà báyìí níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.